To my YouTube channel, Doyin Idris. Please don't forget to subscribe to my YouTube channel and always on your notification bell, so whenever I'm online you can be notified, or whenever I drop a video you can be notified as well. Thank you. Today's topic is, how do you listen to elderly people? How do you listen to elderly people around you? Either your parents or somebody else. How do you listen to them? How do you assist them? That's today's topic. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ọ̀pọ̀lọpọ̀ wa ni kò ní ara bíbalẹ̀ láti lè listen sí nǹkan tí àgbàlagbà ń sọ, tó dẹ̀ jẹ́ pé kíní yẹn ń dùn wọ́n lọ́kàn. Ẹ jọ̀ọ́, òun ni a fẹ́ sọ lénìí. Báwo ni a ṣe ń farabalẹ̀ fún àwọn àgbàlagbà wa? Ẹ jọ̀ọ́, tí àgbàlagbà bá ń bá ẹ sọ̀rọ̀, yálà pé ó fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ ni àbí ó fẹ́ ní kó bóun ṣe nǹkan, even pàápàá ó ti mọ̀ pé nǹkan tó fẹ́ béèrè yìí, ìwọ gan fúnra ẹ ti mọ̀ ọ́ bẹ́ẹ̀, farabalẹ̀ kó jẹ́ kí wọ́n sọ, kí ọkàn wọn lè balẹ̀ pé yes, àwọn lè fọkàn tán ẹ. Tó bá wá sọ ọ́ tán, tó bá wá rí pé nǹkan tí wọ́n ń béèrè fún yìí, kíní yìí ó ṣeé ṣe kó ṣe ìpalára fún wọn, ẹ̀tọ́ títí ẹni láti farabalẹ̀ kó ṣàlàyé fún wọn pé, "À, màámi o, màmá o, tí bá ṣe nǹkan báyìí fún yín, ó possible kí nǹkan báyìí kó ṣẹlẹ̀. Mi ò dẹ̀ fẹ́ jẹ́ kí ẹ fara pa, mi ò dẹ̀ fẹ́ jẹ́ kí aburú kó ṣẹlẹ̀ sí yín." Kò yé kò ju yẹn lọ, but in a way tó jẹ́ pé wọ́n béèrè pé kó bá wọn ṣe nǹkan àbí kó sọ nǹkan fún ẹ, kó kígbe mọ́ wọn pé, "Ẹ jẹ́ fi mí sílẹ̀ jàre, mi ò lè ṣe kíní yẹn, mi ò no." Ó máa jẹ́ nǹkan tó dàbẹ́ ní pé òun fi ọgbẹ́ sí wọn lọ́kàn. Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹni náà kò bímọ, ó ṣeé ṣe kó jẹ́ pé ìwọ gangan lọmọ wọn, ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n gbẹ̀ ní alágbàtọ́ ni, àmọ́ àròkàn yìí pé bí o ṣe jágbe mọ́ wọn yẹn á dùn wọ́n ṣàṣà pé pàápàá jùlọ tó bá yẹ pé wọ́n wà lórí ìdùbúlẹ̀ àìsàn, á dùn wọ́n. Á wá dàbẹ́ ní pé látara ti ìwà tí ìwọ wù tí kò dáa, wọ́n wá máa tọrọ ikú pé kọ́lọ́un tiẹ̀ kúkú pa mí, kọ́lọ́un kúkú mẹ́mìí àwọn lọ. Ṣo mọ̀ pẹ́ṣẹ̀ nìyẹn? Tó bá yá máa ní, "Èmi ò dẹ́ṣẹ̀ o, mi ò bá tèèyàn kan jẹ́ rí, èmi ò ṣe." Àwọn nǹkan kéékèèké kéékèèké báyẹn náà, ó jẹ́ nǹkan tó jẹ́ pé èèyàn fi ń ba ọmọ ẹlòmíì ní inú jẹ́ ni. Kẹjọ, nítorí Ọlọ́run, ó possible ká má mọ̀ pé àìda ni, àmọ́ nǹkan tí àwa kà nínú ìwé òun ni wípé àìdá yìí pé wọ́n fẹ́ kíní yẹn ní kíákíá kíákíá, tó dẹ̀ mọ̀ pé kíní ó lè fa wàhálà fún nǹkan tán, ó lè fa wàhálà fún wọn. Ìwọ ni kò mọ bí o ṣe máa ní àgbékalẹ̀ ní ti dáadáa. O lè mú ọwọ́ wọn dání, kó fọwọ́ pa wọ́n lọ́wọ́ báyìí pé, "Ah, mo understand, okay, kò sí wàhálà, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, màá bá yín béèrè wò, ẹ má ì tí ì jẹ́ ká ṣe báyìí, ẹ má ì tí ì jẹ́ ká ṣe báyìí." Kó fún wọn ní ìfẹ́, kó sọ̀rọ̀ tútù fún wọn, kó wá wá nǹkan míì kó tún fi sọ pé, "Ah, báyìí ńkọ́, báyìí kàsà, báyìí kàsà." Nǹkan tí àgbàlagbà ò bá dẹ̀ sọ jáde nípa àwọn nǹkan tó ti dùn wọ́n rí sẹ́yìn, má tú jáde, má tú egbò jáde fún àgbàlagbà. Ẹ jọ̀ọ́, àbí ẹni tó jẹ́ pé ó wà less privilege, àbí ẹni tó jẹ́ pé a mọ̀ pé ó wà nínú àìsàn kan sí méjì, ẹ má jẹ́ ká máa tọwọ́ bá àwọn èèyàn lẹ́nu láti lè máa fi ìbànújẹ́ kún ìbànújẹ́ fún wọn. Tó àní rí jù báyìí lọ lénìí, ó tún di ọjọ́ mi, ọjọ́ rẹ. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ má gbàgbé ẹ subscribe sórí YouTube channel mi. Orí YouTube channel mi, a máa gbé nǹkan yẹ̀wò lóríṣiríṣi. Tẹ bá dẹ̀ ní ìbéèrè tí ẹ fẹ́ béèrè, àyè wà fún yín láti béèrè. Please don't forget to subscribe to my YouTube channel. Bye for now.